I loved, Esau I hate. Is it that this love is equal for everybody?
Praise the Lord. Shout hallelujah.
Hallelujah.
The love that we are talking about here is the love for everybody. Like the Bible says, for God so loved the world that he sent his only begotten Son. God loved the world. It does not say he loved part of the world. Praise the Lord. He loved everybody. Everybody, and he gave us equal rights to make heaven. He gave us equal access to him. Praise the Lord. That is the love now, the love of redemption, the love that God, that you are a sinner and he blotted out all sins. So he does not say, I will forgive this one alone. I will not forgive Sister A sin. Sister A must go to hellfire because I hate her. And Brother A will go to heaven. So I die for Brother A alone, not for Brother C. That's not what we are saying. What we are saying here is that God's love is for everybody. Praise the Lord.
Hallelujah.
But the part you are saying is different. You see, God still have, we can earn favor from the Lord. We can earn favor from the Lord. For example, Mary, the Bible says Mary found favor from the Lord. There are so many women. So many women. But Mary found favor with God. So that is different. That is different. Like the case of Noah, if you read also, Bible says Noah found favor with God. He also found favor with God. Abraham found favor with God. Praise the Lord. But the love we are talking about, the love of redemption, the love that made everyone to have access, equal access to God, that makes everybody to have access to God, is one simple love for everybody, general love for everybody, but someone can ignore the love and continue in sin. But God is telling us today that we should embrace that love. And when we embrace that love, we are going to see His favor and we are going to experience His power. Shout hallelujah. Let's close our eyes as we pray. Father, Lord, we thank you, we exalt you. We want to bless you because you are a wonderful God. We thank you, Lord, because all power belongs to you. You are the great teacher and you have taught us your word. Let your name be exalted in the mighty name of Jesus Christ. As we continue, Father, continue with us in the mighty name of Jesus Christ. The word that we have had today, Father, Lord, help us to put it to action in the mighty name of Jesus Christ. Thank you, righteous Father.
Thank you, Lord.
In Jesus' mighty name we pray.
Amen.
Shout hallelujah. Put your hands together for the Lord. Put your hands together for the Lord.
Praise the Lord.
Hallelujah.
Aren't we really blessed with the word of the Lord? Are we really blessed? Yes. With the teaching? Yes. Are we going to put it into practice? Yes. It's easy to listen, but may the Lord give us the heart of the doing in Jesus' name. And may the Lord continue to empower our Father in the Lord that the Lord has used to bless us. May the Lord replenish his power in the mighty name of Jesus. Amen. So now we are going straight into the praise and worship while we call on Sister Josephine and Sister Tracy, our praise team, and our beautiful sister. You're welcome in Jesus' name.
Amen.
Amen.
Hallelujah.
Hallelujah.
It's time for us to praise the Lord. The Bible says the Lord lives within the praises of his people. Amen. Hallelujah. We're going to start with worship. Ancient of days, as old as you are, as old as you are, you will never change. Ancient of days, as old as you are, as old as you are, you will never change.
Ancient of days, as old as you are, as old as you are, you will never change. Ancient of days, as old as you are, as old as you are, you will never change. Ancient of days, as old as you are, as old as you are, you will never change. Ancient of days, as old as you are, as old as you are, you will never change. As old as you are, as old as you are, you will never change. Ancient of days, as old as you are, as old as you are, you
Certificate is inside, please.
So how do I do it now?
will never change.
Help me to give her. She will put it on her bag.
Ancient of days, as
Bí daddy ló máa present ẹ̀. Ó yẹ kó ti wà lọ́dọ̀ wọn.
Okay.
old as you are, as old as you are, you will never change.
Ẹ fún wọn. Ẹ fún wọn.
Ancient of days, as old as you are, as old as you are, you will never change. Hallelujah. Our God is the same yesterday, today, and forevermore. I just want you to lift up your voice and begin to say, yes, the Lord is the Ancient of Days. He has never changed like in the days of Noah.
Méjì lẹ máa fún wọn, the starting and the closing.
He's still the same God. He's still the same.
Ṣé ìwọ ní the first one, ìwọ ní the second one?
He has never changed. He will never change. He's going to be the same in your life.
This is the first one. This is the closing one.
Hallelujah. Begin to open your mouth and begin to declare it.
Closing one.
This is the closing one.
That Ancient of Days, as old as you are, in my situation, the Ancient of Days is going to be the same.
This is the first.
He's going to visit your situation tonight. He's going to have mercy on our situation tonight. Hallelujah, hallelujah, hallelujah.
Yes, you are the Lord. Most High.
Yes, you are the Lord. Most High. Yes, you are the Lord. Most High. Yes, you are the Lord. Most High.
Hallelujah. Let somebody shout hallelujah. If you're happy to be in the sanctuary and not in the mortuary, shout hallelujah. Amen. Let's keep standing. We are about to take our hymn for this wonderful service. I believe we have our pamphlet with us. The hymn we are taking for this wonderful service is going to be taken from hymn 83. 83. To thee, O Comforter divine, for all thy grace and power, begin sing we hallelujah. Sí ọ olùtùnú ọ̀run, fún oore àtagbára rẹ, à ń kọ hallelujah. To thee, O Comforter divine, for all thy grace and power begin, sing we, sing we, sing we, hallelujah. Stanzas 2. To thee whose faithful love hath placed in God's great covenant of grace, sing we, sing we, sing we, hallelujah. To thee whose faithful pardon heal, enlighten, sanctify, and save, sing we, sing we, sing we, hallelujah. To thee, our teacher and our friend, our faithful leader to the end, sing we, sing we, sing we, hallelujah. The last stanza. To thee by Jesus Christ sent down of all his gift the sun and crown. Sing we, sing we, sing we, hallelujah. Shout hallelujah. Let's put hands together for the Lord.
Praise the living Jesus. Praise the Lord.
Hallelujah.
Are we really blessed? Are we really blessed, church? Are we really blessed? Yes. Now we are waking up. We want to bless the Lord and we give God all the glory for our beautiful sisters that the Lord have used, our mommy in the house and our beautiful sister. May the Lord bless you all in the mighty name of Jesus. Now we are going to call on Pastor Uche to come and read the lesson for today. God bless you, sir, as you come to the altar.
Praise the Lord.
Hallelujah.
God bless you all in Jesus' name.
Amen.
I'll be taking the lesson of today from the book of Hosea chapter 2, from verse number 20 to 21. 20 to 23, sorry. Amen. I will even betroth thee. Verse 21, right?
Yes.
And it shall come to pass in that day I will
In that day I will hear, says the Lord. I will hear the heavens, and they shall hear the earth. And the earth shall hear the corn and the wine and the oil, and they shall hear Joseph. And I will sow her unto me, and in the earth I will have mercy upon her, and had not obtained mercy. I will have mercy upon her that has not obtained mercy. And I will say unto them, which were not my people, thou art my people. And thou shalt say, thou art my God. The Lord bless the reading of his words in Jesus' name.
Amen. Praise God.
Hallelujah.
Ẹ jẹ́ ká dìde dúró.
Please, let's stand up for prayer. Let's stand up for prayer.
Amen.
Amen.
Olúwa Ọlọ́run wa,
God, the God of our God,
a fi ògo ìyìn àti ọlá fún orúkọ yín.
we give you praise and honor this morning
Torí pé ẹ̀yin ni Ọlọ́run àánú.
because you are the God of mercy.
Ẹ ò yí padà.
You have not changed.
Olúwa gba ọpẹ́ wa.
Oh Lord, take all glory and adoration.
A fẹ́ rí yín láàárọ̀ yìí o.
We want to see you this morning.
Olúwa sọ̀kalẹ̀ wá.
Come down into our midst.
Jẹ́wọ́ agbára ńlá ẹ.
Show yourself in Jesus' name.
Amen. Ẹ jẹ́ ká sáré jókòó.
Let's sit down quickly.
Mo kí Olúwa láàárọ̀ yìí.
I greet God this morning,
Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run tí ẹ wà ń bí.
and I greet you also, my fellow brethren.
Inú mi dùn púpọ̀ láàárọ̀ yìí
I'm so happy this morning
pé mo ní àwọn ènìyàn Ọlọ́run láàrin wa.
that I have people that are in love with God in our midst.
Bí ó tilẹ̀ jẹ́ pé mi ò mọ̀ wọ́n tẹ́lẹ̀.
Even though I don't know you before,
Pastor Uche, àbí?
the person of Pastor Uche, please let's give a round of applause to Jesus Christ.
Ẹ bá ń pàtẹ́wọ́ ńlá sí Jésù ní ayé wọn. Amen. You are welcome in Jesus' name.
You are welcome in Jesus' name.
Our daddy from Ẹ̀dà Ẹ̀pẹ́dé, ẹ̀yin ló yẹ kó kà lẹ́sìn láàárọ̀ yìí.
Chicago.
Ṣé mọ̀ pé Christ Apostolic Church ẹ ní doctrine, ṣé mọ̀? Ẹ ṣé sà, from Chicago, àbí? Ẹ bá mi pàtẹ́wọ́ ńlá sí Jésù ní ayé daddy yìí.
A round of applause to our daddy in the Lord from Chicago.
Mo kí my able ọ̀gá pastor Túndé tí àti mọ́mì wa tí Ọlọ́run lò wọ́n fún wa láàárọ̀ yìí
Greetings to our pastor, Pastor Tunde, and our mommy in the Lord that God have used wonderfully for this morning.
fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ Sunday school.
For the Sunday school service this morning.
Mo fẹ́ lọ sínú ìwàásù straight,
I want to go into the ministration, the sermon right now.
but lára àwọn nǹkan kan tí Olúwa ní kí n bá yín sọ tí ẹ bá fẹ́ rí àánú tó ṣọ̀wọ́n gbà,
In part of what God asked me to speak to you, if you want to receive mercy from Him,
ibẹ̀ ni ìbéèrè question tí àǹtí mi yẹn béèrè nínú Sunday school parí sí.
exactly that is the point where my sister that has a question concerning the Sunday school was upon.
Ara àwọn nǹkan tí ẹ lè ní tí ẹ fi lè rí àánú tó ṣọ̀wọ́n gbà,
Some of the things that you need to seek for you to receive uncommon mercy,
ọ ibẹ̀ náà parí sí tí àwọn pásítọ̀ wa bá wa sọ̀rọ̀ dé.
that was where she stopped, and then pastor was talking on it, and he ended on that point.
Ẹ̀mí Olúwa náà ní kémi náà wá bẹ̀rẹ̀ tèmi bẹ́ẹ̀ because it's part of the point that I want to talk about it this morning.
And the Holy Spirit said I should start right exactly from that point, because that is something I want to talk about this morning as well.
Tí ẹ bá fẹ́ rí àánú gbà, àǹtí tí ó béèrè ìbéèrè lẹ́ẹ̀kan wípé ìfẹ́ láàrin àwọn pastors,
If you want to receive mercy, and she is referring to the sister that has the other time that if you want to receive love from the pastors,
pé wọ́n máa ń preach nípa ìfẹ́,
that they often preach about love,
pé ṣùgbọ́n lọ́pọ̀ láàrin wọn pé kò sí ìfẹ́ ń bẹ̀.
but among them in their means there is no love.
Màá fún yín ní nǹkan mẹ́ta.
I'm going to give you three good things.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi interpret ọ̀rọ̀ mi dáadáa o, can you understand?
Okay, sir.
Ṣé n pé tẹ́ ẹ bá ṣe àwọn sọ fún yín.
Yes, sir.
Nǹkan ìpè mẹ́ta wà,
There is three calling.
mẹ́ta.
Three.
Èèyàn lè pe ara ẹ̀, bóyá mo wà ní ìlú, kò sí iṣẹ́ lọ́wọ́ mi, mo dẹ̀ jẹ́ òṣìṣẹ́ nílé Olúwa tẹ́lẹ̀ kí n tó wá sí country tí mo wá sí or ní orílẹ̀-èdè tí mo wà.
For example, either here in Finland where I am or the country where I was before I came here, as a result of unemployment, there could be calling. Somebody could call himself because of unemployment or because he doesn't have anything to do.
So ìyẹn ò túmọ̀ sí pé Olúwa ló pè é, ó lè pe ara ẹ̀ ní pásítọ̀.
It doesn't mean that it does not imply that this person is a pastor or he was given a real call from God, but he has just called himself.
Ó dẹ̀ máa máa ṣiṣẹ́ Olúwa.
And he begins to do the work of the Lord.
Ẹ máa rí pé ó máa ṣòro fún láti sọ òtítọ́ tàbí kó gbé ìgbé ayé ìfẹ́ pẹ̀lú àwọn ènìyàn.
You find it that you find it difficult to understand that this man can be able to live a life of truthfulness or to even live a life of love with the fellow brethren.
Number two,
Number two,
society ministry téèyàn bá wà, wọ́n lè pe ènìyàn bẹ́ẹ̀ pé ok o, come and wá ṣe àlùfáà fún wa.
for example, the society where we are or a ministry, a church that we are going, there could be a call that people call upon you that you should come and be the leader.
Your GO can call you, is part of calling.
The general overseer of a church or a ministry can call upon you is part of calling.
My sister, I can call you that come and serve under my ministry.
He said he can call the sister that is looking at us this morning that you should come and serve under this ministry.
So torí pé kò tí ì sí èèyàn tí wọ́n lè lò, wọ́n lè sọ pé mọ̀ bọ̀ wá máa ṣe iṣẹ́ Olúwa.
Because maybe there is a vacancy and there's nobody to fill the vacuum. For this reason, this sister is being called upon to come and do the work of the Lord.
Mo máa fẹ́ kẹ́ listen sí mi dáadáa láàárọ̀ torí pé a máa gbàdúrà, ìyanu dẹ̀ máa ṣẹlẹ̀.
I would like you to please listen to me very well this morning because we are going to pray and signs and wonder is going to take place.
But mo fẹ́ clarify àwọn nǹkan kan, mo fẹ́ clarify àwọn nǹkan kan nínú nǹkan tí ò yé àǹtí yẹn dáadáa.
I want to explain further in some things that is not clear enough to that my sister.
Ìkẹta, ẹni tí Olúwa fúnra ẹ̀ pè.
The third one, the person God indeed called on his own.
Bóyá ó ti lówó rí.
Maybe he's so rich before.
For example, ó ti lówó rí.
For example, maybe he has money before.
Olúwa ń pè ṣùgbọ́n kò dá Olúwa lóhùn.
God is calling this particular person, but he refused to answer the call.
Gbogbo owó yẹn tán lọ́wọ́ ẹ̀.
All the money finished.
Ó ti níṣẹ́ rí.
He's employed before.
Gbogbo iṣẹ́ tó ń ṣe ó dàrú mọ́ lọ́wọ́.
All the job that he's doing, he lost everything. Something happened.
Àtẹni tó pe ara ẹ̀, àtẹni tó Olúwa pè, ta ni iṣẹ́ yẹn máa yí sí fún jù náà àwọn mẹ́tẹ̀ẹ̀ta?
For example, the person that God called and the person that called himself, please, who is the person that is going to find it very easy to do the job?
So mo ń pín ìpè àwọn gbogbo èèyàn tá a wá ń pè ní pásítọ̀ lónìí ni mo ń sọ̀rọ̀ nípa ẹ̀ fún yín yìí.
I'm trying to give us a very elaborate explanation about people that are called pastor or man of God.
Now tí èèyàn bá pe ènìyàn tàbí tí wọ́n fún ara ẹ̀ pe ara ẹ̀, ìyẹn ò túmọ̀ sí pé Olúwa kò lè lò wọ́n.
If you are called or somebody called you or God called you, doesn't. If you are called or you call yourself, it doesn't mean that God cannot use you.
Ó wà nínú Bíbélì.
It is in the Bible.
Ìwé Isaiah chapter 3 tẹ́ bá lọ kà á.
The book of Isaiah chapter 3.
Ẹ rí nǹkan kan bẹ́ẹ̀ nígbà tí Isaiah ó ní nígbà tí Uriah ọba tó kú ó lóun rí Olúwa.
He said when the Isaiah died, he said he saw God.
Uriah ni o.
Uriah, in the book of Isaiah, when Uriah died, he said he saw God.
Ó lóun rí Olúwa.
He said, I saw God.
Now Olúwa wá sọ fún wípé èmi ń wá ẹnìkan tí mo fẹ́ rán.
And God said to him, I am looking for somebody that I want to send.
Olúwa ò pe Isaiah.
God did not call Isaiah.
Isaiah fúnra rẹ̀ ló present ẹ̀ fún Olúwa.
Isaiah that presented himself to God,
But ó discover ara ẹ̀ pé òun gbé láàárín àwọn tí ò ní ìfẹ́.
but he discovered himself that he lives in the midst of people that has no love.
Àwọn tí àwọn ẹlẹ́ṣẹ̀.
Sinners.
But immediately ó dẹ̀ ronú pìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀.
Ní ojú ẹsẹ̀ ó dẹ̀ ronú pìwàdà.
Ẹ máa òun fúnra rẹ̀ ló pe ara ẹ̀, òun fúnra rẹ̀ ló present ara ẹ̀ fún Ọlọ́run.
He is the one that presented himself to God.
Ọlọ́run wá lò ju àwọn ẹlòmíràn gan tí Olúwa gan pè tí wọ́n miss road.
God used him wonderfully more than those people that even God called and they missed the road.
So Ọlọ́run lè èèyàn lè pe ara ẹ̀ kó wá fún ara ẹ̀ tú ara ẹ̀ ṣe.
God could call somebody and that person
No, you can call yourself and rebuild yourself.
Okay, you can You can call yourself and rebuild yourself.
Ẹ wá máa wo eléyìí tó wá le jù ń bẹ̀.
You know the most difficult one out of it.
Ṣé ẹ rí ẹni tí Olúwa bá pè ó máa ní ìbápàdé.
The person that The person that God called always have a divine encounter with God.
Divine encounter pẹ̀lú Ọlọ́run. So irú ẹni tó Olúwa bá pè tó ní ìbápàdé láti di àtúnbí nínú Kristi.
This kind of person that God called and had a divine encounter has a possibility of a new beginning in Christ.
Ẹ rí i pé ó máa ẹ lé wánú ayé ẹ̀kẹ́ má rí ìfẹ́ mbẹ́.
You cannot find in this man, if you are trying to search in this man's life, you always find love there.
Nítorí wípé ó ní ìbápàdé ohun tó ń pè ní real born again Christian, òun ní ìfẹ́ àti ìwà tó wà nínú ayé Kristi. Kí ló wà nínú ìgbé ayé Kristi? Òun ní ìfẹ́.
What we are talking about divine encounter is the life in Christ. And what is the life in Christ is this love. And this kind of person, you see that root love in that person.
Bíbélì pé ní Antioch láti kọ́kọ́ pé àwọn ọmọ ẹ̀yìn ní Kristẹni.
The Bible says in the book of in Antioch, you first called the follower of Christ.
Ìtumọ̀ Kristẹni ni pé Kristi kékèké.
With the meaning of Christ, as far as what he says, is that little bit, little bit.
Wọ́n ní wọ́n kíyèsí ìwà àti ìṣe tí àwọn èèyàn yìí ń wù, wọ́n rí wípé ó rí sẹ́kù pẹ̀lú ìwà Jésù.
These people that were called Christian, little bit, little bit, they have the observation that they see the behavior and it was related to the behavior of Christ or what Christ is like.
Ìfẹ́ yẹn, Jésù gangan ló practicalize ohun tó ń pè ní ìfẹ́ fún ènìyàn.
It is Jesus that actually practicalized what is called love to the people.
Mo sọ fún àǹtí tó wá gbé mi ní airport, àǹtí wo ni mo rí ní airport? Ìwọ ló wá láti London. Ẹnìyẹn náà dà pé iṣẹ́ àǹtí kejì tó ló wá láti London nìyẹn. Now, àbá má rí yín. Ẹ máa sọ, àbá má rí yín ní airport.
For the sister that came to pick me at the airport, it would have been unfortunate for you not to see me, that you would have not seen me.
Bẹ́ẹ̀ ṣe gbóyìnbó yín láàárọ̀, iṣẹ́ máa mu tíì ni.
That you would have not seen me.
Àǹtí ìbá má rí wa ní airport. Ó wá fún program yìí because of this program.
That you would have not seen me.
Ó wá láti London sí program yìí.
That you came because of this program from London.
But ìbá má rí wa ní airport, ìbá má mọ̀ pé ẹ wá.
That you would have not seen him. That you would have not known that he came, she came.
Mo fẹ́ sọ nǹkan kan fún yín. Mo wá rí ọkùnrin kan kò gbọ́ Yorùbá, gbọ́ èdè ìlú yìí. Ó dẹ̀ wá láti Nàìjíríà.
And I now saw a man, he does not understand Yoruba, neither does he understand the Finnish language, and he came from Nigeria.
Ó wá ní assignment kan tó fẹ́ wá ṣe ní Finland ní airport.
And he had a particular task that he came to do in Finland at the airport.
So kò mọ tó lè gbà jáde.
He doesn't know his way out.
So ó wá rí i pé mo jẹ́ dúdú, òun náà jẹ́ dúdú.
He now observed that he is a black and he is also black.
So ó wá kí mi.
And he came to greet me.
Èmi náà kí padà.
I greeted him as well.
Ó wá show bó lẹ ṣe ń pè é boarding pass ẹ̀ fún mi pé òun wá ṣe nǹkan kan bíbí ni ó pé bó lọ́nà tóun máa gbà jáde.
And he approached me and began to make research. I came to do something here in Finland. Please, can you show me your way out?
Ó ń ṣe mo gbọ́ èdè ìlú, mo ní mi ò gbọ́ èdè ìlú, even though òyìnbó gan tó ń sọ gan agbára mo fi ń dá ọ lóhùn.
He said, do you understood Finnish or do you know how to find my way? He said, he replied, I don't understand the Finnish you are speaking, neither I don't understand the Finnish, the language here, neither the English itself. I'm trying to just reciprocate with what you're saying.
So ọmọ wa ní ó wá lòun ò mọ ibi tó ń lọ. Òun èmi náà ò sì mọ bá a ṣe sọ. Mo á sọ fún àǹtí tó wá gbé mi pé àǹtí, a gbúdọ̀ ran ọ̀gá yìí lọ́wọ́ o, torí òtútù yìí mú o, aṣọ tó wọ̀ o, aṣọ yìí ò dá o, a kò mọ̀ pé òtútù mú bí o. Ó lóun kàn gọ́gùn ẹ̀ ń rí pé òtútù díẹ̀ máa mú, ó wá wọ aṣọ ẹ̀yà mọ́ ni ó mọ nǹkan mọ́ bí o.
I was now referring to this man that, see, the sister beside me that said we need to help this man because the clothes he's putting on could not be, he cannot cope very well with the weather. It's so cold. And this man was saying that when he only discovered that it is cold in Finland because he only Google it, but he doesn't know what the temperature, how cold it is.
A lò bíi 15 to 20 minutes kó tó lè gẹ́ẹ̀tì hòtẹ́ẹ̀lì ibi tó ń lọ. A ti sanwó páàkì wa, a tún padà tú owó mi san nítorí pé a mọ̀ rí títí dìsín a gba phone number ẹ̀, a béèrè nǹkan kan tó jẹ́, but a make sure pé a bá get hotel tó ń lọ sí níbi bẹ̀ yẹn.
What our daddy is trying to tell us is that they spend more than 15 minutes before they could even locate the hotel. Haven't locate the hotel, they even have to even go back to where they park and repay for payment of the parking space before they could get where he stayed. But up to this moment, they neither have his contact number, any information related to him, but they were able to help him and make sure they get him to the place.
Kì í ṣe ẹ̀pù yẹn gan ni mò ń sọ̀rọ̀ lé lórí.
It is not that help that I'm talking about.
Ibi tí mò ń lọ lélẹ̀, ìgbà tá a wá ń jáde padà láti ibi tá a ti lọ wá àyè fún ni mo rí àǹtí tó ń kí mi. Wọ́n á ní àǹtí mi ò mọ̀ yín o. He said it's because of the program ló jẹ́ kó wá láti London. Òun náà èmi náà wá béèrè lọ́wọ́ ẹ̀ pé bó ṣe máa mọ hòtẹ́ẹ̀lì ibi tí òun lọ sí báyìí, ṣé ẹ̀ ń pé tí a bá fi ìfẹ́ hàn sí ọkùnrin yẹn, àní bá àǹtí ìpàdé.
What he's trying to tell us is that it's not the help that they render to this man that he's talking about, but because of the love they've shown to this man, and in that process, on their way coming back, that was the opportunity that they had to have seen this sister, and the sister could reference that I'm coming to this program, and that is how they met.
Jésù Olúwa tí a sọ̀rọ̀ ẹ̀ nípa ẹ̀ lónìí.
Jesus Christ that we are talking about this morning,
Ìfẹ́ tó ní ló jẹ́ kó lè fẹsẹ̀ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀.
it is because of the love that he has that he was able to wash the feet of the disciples.
Ìfẹ́ tí Jésù ní ló jẹ́ kó lọ sí ọ aláìní, kó lọ Jésù bá ẹlẹ́ṣẹ̀ jẹun.
It's because of the love Jesus had that he was able to eat with sinners. It was able to go to those people that are left privileged.
Kí ló ń pè ní ìfẹ́?
What are we calling love?
Òun ni pé kó serve ènìyàn.
It is when you are able to serve somebody.
Kì í ṣe pé eye service.
It is not a kind of service for a reward.
Ẹ lè rí Jésù kó ṣe bí ọ̀gá níbi kankan.
You cannot see Jesus Christ to act like a boss or a president in the place.
Ìfẹ́ yẹn ló jẹ́ kí wọ́n mọ Jésù láàrin àwọn ọmọ ẹ̀yìn ẹ̀.
It is that love that does not know the difference between Jesus and the disciples.
So mọ́mì, ó possible fún èèyàn gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, tẹ́ bá ní ìbápàdé nínú Jésù, ẹ ò ní wo ìwà àtiṣe àwọn pastors nítorí pé ìpè mẹ́ta ló wà.
If it is possible for you, if you have that love, that you not see the behavior, the characters between pastors, because there is three calling and all you see is the love.
So ẹni tó bá ní ìbápàdé bẹ́ẹ̀, ìdí nìyẹn Bíbélì wípé ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira.
The Bible said you will know the truth and the truth will set you free.
Tí Bíbélì bá wà lọ́wọ́ yín, ẹ máa mọ̀ wípé dandan ni wàá rí àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ní ìfẹ́ àti tí ò ní ìfẹ́, torí pé kì í ṣe gbogbo ọmọ ẹ̀yìn Jésù ló ní ìfẹ́.
If the Bible is with you strongly, you will see the importance of love and you come to realize that there is love among everybody, and it's not as you see it the way we come to say that, okay, they don't love themselves.
Tí ẹ bá bá disappointment pàdé lára pé pásítọ̀ hùwà ìfẹ́ tán, ẹ rí i pé ẹ̀yin gan ìgbàgbọ́ yín kò ní lè dúró dáadáa.
If you don't find a kind of challenge that a pastor is not showing love to the extent that he's supposed to show it, you self, you now come to realize that you self, you are not behaving very well.
Now, kì í wá ń ṣe pásítọ̀ nìkan ló máa ń proof ìfẹ́ nínú church. Ìwọ gan fún ara ẹ̀, kò sí yàtọ̀ láàrin ẹ̀yin àti pásítọ̀. Ohun tó fi yàtọ̀ ni wípé ìfàmì òróró yàn Ọlọ́run tí ó wà lórí wọn, we are one, and wọ́n ń ṣe áńgẹ́lì, èèyàn bíi tiyín náà ni wá.
The difference between the pastor is not that obvious because we are one. And but one thing that signifies that clarifies between you and the pastor is because of the anointing, the calling that is upon them. But then we are meant to reciprocate love together.
Ohun tí ọ̀pọ̀lọpọ̀ náà ṣe wá ń sọ pé pásítọ̀ ò ní ìfẹ́, ìwà àwọn fúnra wọn. Ọ̀pọ̀lọpọ̀ tó pé ara ẹ̀ ní Kìrìsìtẹ́nì lónìí, ìwà yín gan burú ju ìwà ohun tẹ́ ń sọ lónìí. Ẹlòmíì ó ń cover ìwà ayé ara ẹ̀, á wá máa rí i pé mistake ẹlòmíràn ni ó máa ṣọ́ kiri, but ìwà tí ẹ̀ gangan gan fún ara ẹ̀ ó burú. Láì ṣe pásọ̀, wọ́n rí ẹlòmíì nínú yín tí ò lè jókòó pẹ̀lú ara yín. Ṣé pásọ̀ náà nìyẹn?
What?
Ṣebí Kìrìsìtẹ́nì nìyẹn?
We are told that our behavior, our character is even worse than the love that we are expecting from the pastor, and we begin to see all sorts of things. Even for some of us, the character we have inside of us, if we find it difficult to even sit with our fellow brother. And as a result of this kind of character we have, it does not even make us to see the love in them. We begin to look at their bad ways, the things that are wrong about them. And these are the things we begin to speak outside, that this person does not love. Rather, we are not checking ourselves.
Ẹ máa wọ eléyìí ń ṣe pásọ̀, mo ń sọ̀rọ̀ fún yín kẹ́ lè mọ tán pè ní ìfẹ́ fún ara yín, torí ìbéèrè yín yẹn, ohun tí ìbéèrè ṣe jáde lónìí, ó máa wúlò fún gbogbo yín tẹ́ wà ní orílẹ̀-èdè yìí àtẹ̀yin tẹ́ wà ní online.
This is not about the pastor thing. The reason why this question came up this morning is very important, and I very strongly believe that it's going to be useful for you, all of you, as far as you live in this country this morning.
Mo ti bá yín wàásù lọ o, màá lọ sínú àdúrà ń sìn.
I've been preaching now, but I'll go into prayer very soon.
Ní France,
In the land of France,
ọmọ Nàìjíríà Yorùbá,
in Nigeria, from the Yoruba culture,
ó wà nínú tram, ṣé tram lẹ́ ń pè àbí tram?
is in the tram.
Ẹ ṣe. Ó wá ń lọ, ó ń bọ́ ọmọ ẹ̀ sọ̀rọ̀, kò mọ̀ pé Yorùbá lẹni tó dúró sí ẹ̀gbẹ́ òun pé hello, ṣé Yorùbá ló fẹ́ gbanú ilé wa yẹn? Tó bá ti jẹ́ Yorùbá ni, mi ò fún Yorùbá nílé o, má sọ èdè Yorùbá bẹ́ẹ̀ o, èdè ìta ẹ Faransé, French òun ni kò bẹ̀rẹ̀ sí sọ dábòlẹ̀ gan á fún Yorùbá nílé wa, ń má jẹ́ àmọ̀ pé Nàìjíríà ni mí.
In the tram in France, as this man sat down in the tram, the man of God was there also listening, but he never had the observation that the person sitting beside him understood the language. Then he was now making call to somebody at home and was now saying that the person that wanted to rent the apartment or a space in our house, is it not somebody that speaks the same language we speak? For example, Yoruba language. For this reason, we are not taking anybody that speaks Yoruba language. Make sure that it's someone speak the other language, which is French language, and it's not their real language to this person.
Ṣé wá rí ọmọ Yorùbá tó wá dúró sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ torí pé ó ti gbọ́ Yorùbá, ó wá ní ẹ̀lẹ́ o, ẹ rọra o àti.
He I said the person that understood the Yoruba that this man was speaking to the person at home that understood what he was saying in that tram, in that journey, he now said, he now greeted, "Well done, oh, how are you doing?" He responded in the same language the person was speaking.
Ṣé wàá mọ nǹkan tí ò jẹ́ kí ìfẹ́ kó gbilẹ̀ nílùú òyìnbó? Ẹ máa ń ro ìyà tí ẹ jẹ kẹ́ ẹ tó ní ìwé ìlú yìí.
You know the reason why love refused to have foundation with us in Europe or in abroad? It is because majority of us, we look at a lot of suffering, a lot of challenges we went through before we get our resident permit or our paper or our document of stay.
Òun ni ò jẹ́ kí ìfẹ́ kó stand dáadáa. Ẹlòmíì àwọn ò pé "Ah, èmi mo jìyà kí n tó rí ìwé kí n tó bọ̀." Even though ibi gan téèyàn ti ń káwọ́ sókè ìjà dúró, mo ìmọ̀ bóyá wọ́n ṣe ń bí torí mo máa ń travel gidi gan. Ṣé ibi tán ti ní Europe, àwọn ibì kan wà tó yẹ pé tó bá ti débẹ̀, wàá sọ̀rọ̀ ẹ̀ ń dá ara rẹ̀ báyìí pé mi ogun lè dé ni mí o.
What we are trying to make us to understand is that one thing that does not make love to stand, it is because the things that we face through or what we pass through before we get our resident permit.
Tí ọmọ Nàìjíríà mi bá fẹ́ mú ọ lọ bí tó o ti káwọ́ sókè, á sọ pé ó le gan o, ó le o, àwọn steps kan wà tá a máa follow, owó gidi ni o, owó sanwó ni. At the end of the day, ìgbà tó mọ débi tó o ti káwọ́ sókè, wàá rí i pé kò kàn gbowó kankan dé kákan ju ibi tí òun lọ sí fún ọ. Ìfẹ́ ló sọnù, òun làdúrà ò ṣe gbà mọ́ nínú ìjọ mọ́ lónìí.
For example, it is because love is missing. That is why, for example, you can even imagine when somebody needs to seek an asylum, the other person is now giving a lot of process. That is, the process you need to follow is so big, you even need to pay money. And at the end of the day, the person that even made up his mind that wanted to seek asylum will now get to the point of the asylum, now discover that he's not paying anything, that everything the man has told him or the person has told him is totally different thing. It is because love is missing.
Ìfẹ́ ni àánú ṣíṣe. Ìfẹ́ ló máa ń jẹ́ kéèyàn ráàánú gbà. Tó o bá nífẹ̀ẹ́, ò lè ṣàánú fún ènìyàn and ìwọ náà ò lè ráàánú gbà.
It is love that makes someone to receive favor and mercy. If you fail to love, you find it difficult to receive favor, neither mercy.
Lọ sí orílẹ̀-èdè wa Nàìjíríà, wàá rí ọmọ Yorùbá tó kọ ìlà báyìí, ìlà gidi ni o ṣe mọ ìlà tẹ̀ kó máa jẹ́ kó tètè mọ̀ pé original Yorùbá lélẹ̀. Tó bá ti wọ aṣọ ọlọ́pàá sọ̀rọ̀ báyìí, wàá gbọ́ tọ́ àbí kó máa sọ èdè Haúsá.
For example, if you go to Nigeria, there is a particular tribe there, you see them with this mark, we call it tribal mark. And when you see them, by the time you see them with this tribal mark, you quickly recognize which side of the country they are coming from. But when you see them speaking in another language, like the northern language.
Nítorí pé ká má bàa ràn yín lọ́wọ́.
Because they don't want to help.
Wọ́n mọ̀ pé Yorùbá ni wọ́n dẹ̀ mọ̀ pé tá a bá sọ Yorùbá sí ọ, ò ní lè fún wa lówó. Ṣe ẹ̀pọ̀ mọ́ gba bribe Nàìjíríà ń tiwa. Wọ́n mọ̀ pé tó bá ti sọ Yorùbá, á sọ pé bọ̀dá ará ilé mi ni ọ́. Wọ́n mọ̀ pé ò ní fẹ́ sanwó. Bọ̀ tó bá sọ èdè Haúsá wà má sọ ilé ìtàn bọ̀dá mo bọ̀ torí táìmù mi ti ń lọ. Sọ́rí ní bọ́nà ṣe ń pè immigration headquarter Abuja.
He said in the immigration headquarters in Abuja, Nigeria,
Deputy Control General ibẹ̀ ọ̀rẹ́ mi ni wọ́n, pastor ni wọ́n ní CAC.
The deputy control general is his close friend and is a pastor in the CAC Apostolate.
So mo wá fẹ́ lọ gbàdúrà fún wọn ní ọ́fíìsì yẹn l'Abuja.
And I wanted to go to this head office to go and pray with I'm talking about love.
Ìfẹ́ ni mo bá yín sọ̀rọ̀ lé lórí tó yẹ pé tẹ́ ẹ bá practicalize ẹ̀ àwọn nǹkan kan máa wà tí ẹ fi ní lè rí àánú gbà tán tẹ́ ẹ bá ti nífẹ̀ẹ́.
If you don't practicalize it, some things will happen that you will not be able to receive mercy and favor because of you are not practicalizing this love we are talking about.
Ìgbà yẹn làwọn Boko Haram ń pààyàn gidi l'Abuja.
This was the time that the people from these people that kills in Nigeria from the northern side are killing, called Boko Haram.
Tí ẹ bá ti wá fẹ́ wọ irú àwọn ọbẹ̀ yẹn, àwọn security bẹ́ẹ̀ máa ń tight. Sójà tí mo wá bá pàdé bẹ́ẹ̀, ó ní, "Stop, you this small boy, stop, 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 stop."
For example, if you want to get to this kind of a place, there's a lot of security clearance. It's so tight, and then you see the security trying to stop you, and he said, "Small boy, stop, stop, stop."
O gbúdọ̀ receive call.
You cannot receive the call.
Èmi ò dẹ̀ mọ̀, mo receive call.
He said he does not know he was receiving call.
Ah, ó mọ̀ sọ̀rọ̀ kan tó fi gbé kòbóńkò sókè tó fẹ́ jù
He was talking so much that he has raised his hand up, wanted to beat him with something.
Mo wá pa fóònù kan, mo wá text sí bàbá yẹn pé, "Bàbá, mo ti fẹ́ miss flight mi padà."
I off another phone and I text the man that I'm about to miss my flight.
Mo padà orí òkè.
I'm going back to the mountain.
Bàbá yẹn wá gbé mọ́tò
The man drove his car, the official car, and somebody came out quickly and give a kind of recognition.
Ẹnìkan ṣe kọ́kọ́ jáde nìyẹn. Bàbá gangan, bàbá yẹn wá jáde tán.
And the man came out finally.
Ẹnìkan tó fẹ́ nà mí kòbóńkò.
And the person that wanted to beat me, he gave a recognition three times like a military way to the man that I wanted to see.
Ó bẹ́rí ńgbà mẹ́ta. Àbí ẹni tí mò ń wá lọ lẹ́ni ń bẹ́rí fún?
Is it the person I wanted to see that this person is giving a military recognition?
Ẹ sì mọ̀ pé Tó bá rí ọmọ CAC original, wọ́n máa ní respect.
If you see somebody
tó bá tó jẹ́ background Christ Apostolic Church.
A bona fide Christ Apostolic Church member,
Tí wọ́n kì í ṣe oríṣiríṣi ìjọ tó wá ń para ẹ̀ CAC lónìí o.
It's not all kind of church that come and call themselves CAC.
Original one tí wọ́n mọ̀ nípa. Tó bá rí pásọ̀ kó mọ̀ jù báyìí lọ.
When they see a pastor, no matter how small it is, they call him daddy or they call him father.
Wọ́n á pè ní daddy Ìkúnlẹ̀ báyìí náà mọ̀.
With their knees, on their knees, with prostration, with kind of respect.
My prophet,
My prophet, This man that this military man was giving three recognition to, immediately he saw our daddy in the Lord, he went on his knee with all the entourage around him.
ẹ̀ka bọ̀dá. Mo ní mi lè lọ sínú ọ́fíìsì mọ́, ẹ jẹ́ n gbàdúrà fún yín bí.
And he said to him that, see, I cannot go to your office anymore. It is this same spot I'm going to pray for you.
Lójú títì bàbá wa kúnlẹ̀ síbẹ̀.
On the road, the man go on his knee.
Mo gbàdúrà
And I pray.
Mo burú díẹ̀.
And I'm very strong when it comes to prayer.
Tí bá ti mọ̀ pé wọn náà stubborn, èmi náà sọ fún ọ pé nínú ẹ̀mí èmi náà stubborn.
If I see that you are stubborn,
Mo mọ̀ pé Ọlọ́run máa lò mí fún lọ́jọ́ tá à ń wí.
I know that God is going to
Mo ṣe ń gbàdúrà lọ, mo wá dijú ẹkùn.
As I was praying, I opened a lion eye.
Mo di eléyìí. Mo fi eléyìí ríran.
A lion eye is when you open one and you close one. You are vigilant.
Ṣé nígbà tó ti rí pé bàbá ti kúnlẹ̀ tó bàbá ń ṣe àmì.
When he saw that the man I came to see, his boss is on his knee.
Ẹ máa wo kí n tó kú Jésù gbà mẹ́ta.
Watch. Before I call the name of Jesus three times, the soldier that was giving recognition with his uniform, he lay down as our daddy is demonstrating to us.
Ah,
And I was surprised. Wow. With my lion eyes open.
Farabalẹ̀ bọ̀dá. Wọ́n ní àmì tó sọ èdè Èkìtì ní kíákíá ìyẹ́sà ìyàbárí ìtẹ̀mímọ́lẹ̀ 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 mo fẹ́ kú ìtẹ̀mímọ́lẹ̀.
Then instead of him to have, the next thing he spoke was he was speaking a local language and he was saying, "Sir, match me, step on me, do as which you are free.
I want to die.
I want to die."
Mo ní àmọ́ die.
And I said, "You're not going to die."
Ṣé kò tiẹ̀ gbọ́ Yorùbá?
So you understood Yoruba and you don't know me.
Ó mọ̀ mí rí. Ó sì pé ká ní pé mi ò léèyàn gan, òun kàn fìyà jẹ mí gbé.
For example, if I didn't have somebody that is so important, it means I would have punished me for no reason.
Ọ̀gá yẹn wá sọ pé wọ́n ní daddy, wọ́n ní iṣẹ́, wọ́n ní wọ́n máa gbé ń bì, wọ́n ní inú igbó gidi náà máa gbé lọ sí. Ah, mo ní ẹ má jẹ́ ń kóbá, ẹ má jẹ́ ń gbé lọ dógó. Mo ní ṣùgbọ́n ẹ mo ní ọ̀gá, mo ní nǹkan mẹ́ta ń ṣẹlẹ̀ sí ọ.
And I said to the man that he said they will transfer, and I pleaded you should not transfer. And I said to the man that three things is happening to you.
Ẹ jẹ́ ń fi ti ẹ̀yìn ẹlẹ̀ lónìí.
Let me that man, let's move forward.
Ó gbé inú igbó ibi tí mò ń gbé ó di 21 days.
But it was in the forest where I used to live for 21 days.
Ṣé kò dáa ju pé ká gbé lọ inú igbó, ká gbé lọ bí gangan tí àwọn Boko Haram ti ṣe kùkùkùkùkù?
It's not better than for them to have transferred to the war front where there is battle for him to fight and he might die there.
So ohun tí mo fẹ́ sọ fún yín lónìí, ẹ̀yin ará mi.
What I want to tell you this morning, my brethren,
Kí ẹ bá lè máa rí àánú tó ṣọ̀wọ́n gbà.
for you to receive a common mercy,
Ẹ wá nǹkan tí wọ́n ń pè ní ìfẹ́ original yìí.
find a real love, an agape love.
Fẹ́ ọkọ ẹ̀gan tó ní sílé, fẹ́ràn ọkọ yẹn pẹ̀lú ọkàn kan.
Love the husband in your house with one mind of love.
Ẹ mọ̀ pé ìfẹ́ ti sọnù láàrin ọkọ àti ìyàwó gan lẹ́nu.
Don't you know that love is missing between husband and wife?
Nàìjíríà àti orílẹ̀-èdè gbogbo ìbá má ní problem tí ò bá ń ṣe pé ìfẹ́ tó sọnù nínú ilé. Inú ilé nìfẹ́ ti bẹ̀rẹ̀, tí ìfẹ́ bá ti dàrú, kò sí ilé tó lè tòrò.
Love started from homes. And for example, all over the world, if it is not that love is missing, all the problems and the challenges we're having today will not be happening.
Fẹ́ràn gbogbo èèyàn tó yí ọ ká.
Love people that are around you and your surroundings.
Wàá rí i pé gbẹ̀yìn á dà.
You see that your end time will be very good.
Sọ Bíbélì di ọ̀rẹ́ rẹ.
Turn the Bible to your best friend.
Ẹni Bíbélì pé ẹni tí ò bá ní ìfẹ́, ó ń gbé láàrin ikú. Ibi tí ìfẹ́ ò bá ti sí, àárín ikú ló wà. Tó bá wà níbi kan tí ò tàn ní ìfẹ́ ń bẹ, kúkú ọ̀ra kó ń bẹ, torí pé ikú ò jìnnà síbi tí ìfẹ́ ò bá ti sí.
The Bible makes us to understand that love is talking about, it lives in love. And if you are not living in love, you are living in danger, a kind of dead zone. And you find yourself in a place that they don't love you or you are not loved, it means that you are living in a dead zone.
Ìgbàgbọ́ ohun tí àwa kọ́ nínú ìjọ yìí ni wípé àwọn bàbá wa, wọ́n lè wọ aṣọ ara wọn. Kí bàbá wa Àpọ́sù Babalọ́lá á fi aṣọ ẹ̀ báyìí, ó lè wọ aṣọ Babájídé kó wọ̀, torí pé ó lọ aṣọ ẹ̀ dọ̀tí. Tí Babájídé bá débẹ̀ torí pé aṣọ tí Babalọ́lá bọ́pọ̀ ti dọ̀tí, á dẹ̀ gbélé tó ti dọ̀tí yẹn, á gbé sórí aṣọ títí ẹ̀, á dẹ̀ máa wọ̀ lọ. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ó dẹ̀ ń ṣẹlẹ̀.
And for example, our father in the Lord, they often wear their robe where they hang it. For example, our Apostle Babalola Babajide, when they hang their robe, no matter even how dirty it is, they still put this rope upon each other and wear it, and the signs and wonders of God still goes on.
Ohun tí ò jẹ́ kí iṣẹ́ ìyanu pọ̀ nínú ìjọ mọ́ lónìí ni pé kò sí ìfẹ́. Nínú àdúrà gan tẹ́ ń gbà, ẹ̀ nífẹ̀ẹ́ àdúrà. Ọmọ ìjọ gan fún ara wọn, wọn like pásítọ̀ wọn. Anointing tó wà lórí pásítọ̀ lọmọ ìjọ like.
For example, what happened that everything looks difficult and challenging is because even in the prayer we are praying, there is no love. Even as we are sitting as a brother in the church, we don't even love ourselves, and we find it difficult to love the man of God. The only thing we are loving there is because of the anointing that is upon the head. But the real love to this person beside the pastoral job, we don't have it.
Tí n bá pe àdúrà kan bí n sìn,
If I call a particular prayer right now,
ẹ rí i pé gbogbo agbára lẹ́ fi gbà.
You use all the strength in you to pray.
Ibi tẹ́ ẹ ti mọ̀ pé kò sífẹ̀ẹ́ nìyẹn o.
That is where you know and discover there is no love.
Kí wọ́n sọ pé ẹ gbàdúrà fún pásítọ̀ wa tọ́lọ́run ti lò fún wa tẹ́lẹ̀.
And I say, please pray for a pastor that God has used before.
Ṣé ẹ pé gbogbo agbára lẹ́yìn fi gbàdúrà tí ń tẹ́ ń láàgùn tẹ́lẹ̀?
You know, you've been using all the power in you to pray before.
Wàá kàn rí àgámà lè sàdí.
You now see people start knocking their head like a lizard does.
Pásítọ̀ ẹ̀ ló ń gbàdúrà fún bẹ́ẹ̀ yẹn o.
He or she is praying for the pastor.
Ibi ẹ̀rí bẹ́ẹ̀ yẹn.
You can see the love we are talking about.
So tí ìfẹ́ bá mọ́, ẹ má ṣe àfẹ́ra wípé ẹnì yìí kò ní ìfẹ́ sí mi. Pásítọ̀ yìí ń preach ìfẹ́ ṣùgbọ́n kò hùwà ìfẹ́. Ó lè máa ka nǹkan tó wà nínú Bíbélì kó ń fún ara ẹ̀ kó má di àtúnbí. Olúwa lè yá lò lásán.
Don't be irritated and don't be discouraged that this person does not have love for me and is not preaching love to me.
He preach love to me.
And he preached love to me, but he's not showing it and things like that. You need to be focused about the love.
Ìwọ ló máa kọjú sí Ọlọ́run tó jẹ́ Ọlọ́run ìfẹ́. Wàá dẹ̀ wá ìjọ kò lè burúburú ní Finland tẹ́ wà yìí kọ́mọ́ rí pásítọ̀ tó máa practicalize ìfẹ́ nínú Finland. Gbogbo pásítọ̀ kọ́ ni ò sí ìfẹ́ nínú wọn. Àwọn mi ò gbé bí púpọ̀, ṣùgbọ́n mo mọ̀ wípé kò possible kẹ́ má rí ènìyàn Ọlọ́run ní ìlú yìí ní pásítọ̀. Ó lè jẹ́ Ìgbò, ó lè jẹ́ Haúsá, ìfẹ́ máa wà nínú ọkàn wọn. Kò possible kí gbogbo pásítọ̀ kó wà láìsí ìfẹ́.
It is impossible for all pastors to be without love. The most important thing is for you to look for this love and try to fellowship in it. And it was making reference to all kinds of denomination or kind of culture. Whatever place the person might come, it could even be a Finnish pastor. And once you notice there is this love there, you can as well fellowship in that place.
Ẹ jẹ́ ká lọ síbi tí àwọn márùn-ún ti rí àánú gbà.
Let's go to the place quickly where five people received mercy.
Àánú tó ṣọ̀wọ́n.
Uncommon mercy.
Jẹ́fta rí àánú gbà.
Jephthah received mercy.
Nínú ìwé onídàájọ́, Judges chapter 11.
In the book of Judges chapter 11,
Verse 2 and 3.
verse 2 and 3.
Irú èèyàn wo ni Jẹ́fta?
What kind of person is Jephthah?
Torí interpreter mi, mo lè má máa ka Bíbélì púpọ̀ sí ibọ̀, màá máa sọ ibi tó wà, wàá máa kọ́lẹ̀ ìwọ fún ara ẹ̀, á lè lọ wọlé because of my time.
Because of time, I will find the Bible passage.
Ìwé onídàájọ́ orí 11.
The book of Judges chapter 11,
Ẹsẹ̀ 2.
verse 2.
Jẹ́fta jẹ́ ọmọ àlè. Wọ́n kí ló ń pè ọmọ àlè?
Bastard.
Ọmọ àlè ni Jẹ́fta.
Jephthah is a bastard.
Wọ́n lé Jẹ́fta jáde kúrò nílé.
Jephthah was being sent out from the house.
Pé ó ń ṣe ọmọ gidi nílé.
That you are not a good, a bona fide son of this house or a bona fide child of this house.
So bóyá wọ́n ti lé wọn náà jáde kúrò nínú ilé.
Maybe they've sent you out from the house as well.
Tán ní àánú kò sí fún wọn.
That they said there is no mercy for you.
Jẹ́fta jáde kúrò ńbẹ̀.
Jephthah went out from this place.
Ṣùgbọ́n nítorí pé àánú kan ó fẹ́ farahàn nítorí Jẹ́fta.
Because of there is a mercy that wanted to show forth in his life.
Verse 9 and 10.
Verse 9 and 10.
Olúwa ṣe torí Jẹ́fta, ó dá problem lẹ̀.
Because of Jephthah, God created a problem.
Tí àánú bá máa ṣiṣẹ́ fún ọlọ́pọ̀ ìgbà, nǹkan máa fẹ́ dàrú níbì kan, ìwà dẹ̀ wá tú ibẹ̀ tó.
For mercy to take place for you in some places, some things will happen, and for the reason because of these things, that mercy will take place because of you.
Àwọn tán kọ Jẹ́fta sílẹ̀.
Those people that left Jephthah alone,
Ìgbà tí Jẹ́fta ò tí ì ráàánú gbà, ó ń gbé pẹ̀lú àwọn ènìyàn lásán.
when Jephthah has not received mercy, he's just living with just common men.
But nígbà tí àánú dé, a sọ agbègbè Jẹ́fta di ńlá.
But when mercy came upon him, we turn his environment to a very big environment.
Ó di jagunjagun.
He becomes a warrior.
Ta ló train Jẹ́fta?
Please, who trained this Jephthah?
Ọlọ́run fún ara ẹ̀ ló train Jẹ́fta, kò ní ọ̀gá.
It is God himself. It is God himself. He has no master.
Torí pé a fẹ́ ṣàánú fún Jẹ́fta.
Because we wanted to have mercy for him upon him.
Ohun tí wọn náà pass through lénìí.
What you are passing through as well today,
Ọlọ́run build ayé ẹ sílẹ̀ fún àánú tó fẹ́ ṣiṣẹ́ fún ẹ.
God is building your life for the mercy he wanted to work for you, that will work for you.
Àwọn ẹ̀gbọ́n ẹ̀ tán lé jáde kúrò nílé.
He said that ones that sent him out of the house.
Wọ́n ní Jẹ́fta máa bọ̀ wá.
They said, Jephthah, come to our place.
Wá jẹ Ọ̀gá lé wa lórí.
Come and become master upon us. The other ones are saying, come on us and become master.
Wọ́n ti reject ẹ̀ tẹ́lẹ̀.
These are the people that rejected him before.
Ibo ni wọ́n ti reject ẹ̀ náà tẹ́lẹ̀?
Please, where have they rejected him before?
Ìdí tá fi reject ẹ̀ ni pé àánú ò tí ì ṣiṣẹ́ fún ẹ.
It is because they rejected him because mercy has not worked for him.
Tí àánú bá bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ, let me tell you, people will need you.
When mercy begins to work for you, àwọn èèyàn máa nífẹ̀ẹ́, wọ́n máa wá ẹ, wọ́n máa ní ìwúwo ẹ.
Tí àánú bá ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ fún ẹ.
When mercy begins to work for you,
Lọ́tà àánú bá ti ń ṣiṣẹ́ fún ẹ, wá rí i pé number one, ìwọ ló máa mọ̀ ọ́n ṣe jù.
when mercy begins to work for you, you see that you are the most person that things begin to work for you most, that things begin to work for you most.
Mo kọ orin kan láyé ìgbà kan.
I sing some songs sometimes ago.
Màá ní mo mọ̀ ọ́n ṣe, mi ò mọ̀ ọ́n ṣe,
I know how to do it. I don't know how to do it
torí mo ti gòkè yìí wá jẹ́ ìrànú gbà.
because I've climbed this mountain. Oh Lord, let me receive mercy.
Sórí tó o bá mọ̀ ọ́n ṣe tẹ́lẹ̀,
Please, if you don't know how to do before, I say when mercy work for you,
tí àánú bá ṣiṣẹ́ fún ẹ, ohun tó bá ṣe style ni.
whatever you do is like you are doing style, you are doing something stylish.
Bàbá wa Adébóyè,
Our father in the Lord, Pastor Adeboye,
ẹ gbọ́, ẹ farabalẹ̀, ẹ mọ́ misquote mi o.
please don't misquote me, listen very well.
Tí bàbá bá wọ aṣọ ẹlẹ́gbẹ̀ẹ́ báyìí tí ò lápá,
When our daddy wear a kind of short sleeve that is sleeveless,
mo mọ̀ pé wọn ò lè wọrú ẹ o.
I know he cannot wear a kind of sleeveless.
Bọ̀ mo kàn ń ṣe àpẹẹrẹ ẹ̀.
I'm just giving an example.
Tí wọ́n bá wọrú aṣọ bẹ́ẹ̀, kó tó di ọ̀la, àwọn èèyàn ní àárọ̀rú aṣọ yẹn.
When he wear kind of thing like that, before tomorrow, a lot of people will sew that kind of clothes, they will wear it.
Wọ́n á wọ̀ ọ́. Wọ́n á ní wo pé aṣọ ẹlẹ́ṣẹ̀ lélẹ́yìí.
They will not look at it that this is a kind of a sinner, a poverty clothes.
Kí ló fà á?
What is the reason?
Torí pé bàbá yẹn ti ráàánú gbà.
Because you have received mercy.
Ẹni tó bá ráàánú gbà, ó máa ṣe kò máa ṣe, gbogbo nǹkan tó bá ṣe àrà ló dá.
What we are trying to say is that whoever has received mercy, whatever he does, either he knows how to do it well or he does not know how to do it well, mercy will speak and it look as if it's the best thing he has done.
But ẹni tí ò máa ṣe, tó bá fi gold tó bá fi rán aṣọ,
But the person that does not know how to do it, if the person that does not know how to do it uses God to sew a cloth, the world will look at him.
wọ́n á ní kíni kí lọ́wọ́, wọ́n á ní orí bí ọ̀parun,
Please, what is that? What has he worn? He looked like a tree, a palm tree.
bamboo tree. Torí mo mọ̀ pé ọ́ tó mọ̀ wá kiri inú dictionary, èmi gan múra rẹ̀ wá àwọn ilé tí bá mọ̀ pọ̀ fẹ́ ka ọ lẹ́yìn bẹ́ẹ̀ màá mọ̀ sọ fúnra ara mi.
A bamboo tree.
So tó bá ti rí àánú gbà,
Please, when you receive mercy, secondly,
ìkejì, ẹni tó bá ti rí àánú gbà, gbogbo èèyàn ló máa fẹ́ listen sí.
whoever has received mercy, people want to listen to that kind of person.
Tó o bá lówó tó o bá rà àánú gbà, wọ́n á ní kí ló ní báyìí, wọ́n á ní olówó ìyàwó nìyẹn.
When you have money, you are so rich and you have no mercy with it, people will crucify and tell you that, what kind of money do you have? The money that has no value.
Gọ́vnà kan wà Nàìjíríà, gọ́vnà sẹ́ẹ̀rí,
There's a doctor, governor, there's governor, a mayor, a kind of mayor.
tó bá dúró ìṣẹ́jú kan báyìí,
If he stand for 1 minute,
gbogbo ibẹ̀ yẹn èrò àti bò mọ́lẹ̀ síbi tó wà ń bẹ̀.
crowd will surround him and he will be overwhelmed with the crowd.
Ó lè mọ́ fún wọn lówó, ẹran ara àánú wà lára ẹ̀.
He might not give them money. It is because there is a flesh of mercy on his body.
Ìbẹ̀lẹ̀ ti rí gómìnà mi yóò ti máa pariwo lórí rédíò pé I'm coming to àdúgbò yín o, tomorrow, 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 tomorrow.
And for example, it is the same place as we are talking.
Wọ́n á máa sọ lórí rédíò, pépà á máa gbé, wọ́n á wá lọ máa mobilize àwọn èèyàn pé ẹ máa dúró bẹ́ẹ̀ o, pásọ̀ wa kan bọ̀, gómìnà wa kan bọ̀ níbí lónìí o. Síbẹ̀síbẹ̀ náà àwọn èèyàn sọ pé kí n gan kí lọ́kàn ṣe gan báyìí gan náà, torí pé kò tí ì ra àánú gbà. Ó lè dé ipò, èèyàn lè dé ipò kó má ra àánú gbà.
Well, moreover, as we see this person we're talking about, there's another kind of governor that could make a very loud advertisement, a kind of loud publication about his coming, creating a lot of awareness. At the end of the day, nobody's sure. It is not that people could have not sure. It is because this person have not received mercy.
Jẹ́fta, ibi tí a ti lè jáde, a dá padà síbẹ̀, ó lọ ṣe bí ọba ń bẹ̀.
Jephthah, where he was sent out from, where he was rejected from, he was being sent back to the place and he became a king in that place.
Ẹnì kejì, Job, ó ti nírí,
The second person, Job, he has before and he does not have again.
ṣùgbọ́n kò ní mọ́. Ohun tó ń pè ní uncommon mercy nìyẹn o.
That is nǹkan tá à ń pè ní àánú tó ṣọ̀wọ́n nìyẹn.
Ó ìṣòro tó padà rí, ó ṣe dé ojú ikú.
The problem, the challenges, the difficulty he has pushed him to the point of death.
Ṣùgbọ́n torí àánú tí ó ṣọ̀wọ́n tí ò sírú ẹ̀rí láyé.
Because of mercy, uncommon mercy that cannot be compared in the world.
Job chapter 42 verse number 10.
The book of Job chapter 42, verse 10.
Tí ẹ bá lọ wo bẹ̀, ẹ rí i pé a dá ìgbà Job padà ní ìlọ́po méjì.
If you go to this Bible verse, he said it will return the time of Job back in multiple fold, twice fold.
Ẹni tí ọmọ 10 kú mọ́,
The person that lost 10 good children,
tí gbogbo ilé ẹ̀ bàjẹ́ lọ́jọ́ kan ṣoṣo.
His whole house went down.
Ṣùgbọ́n Bíbélì jẹ́ kó yé wa wípé Olúwa dá ìgbà Jóòbù padà ní ìlọ́po méjì.
But the Bible makes us understand that. But God replenished him twice, in multiple fold.
Àánú tó ṣọ̀wọ́n.
It is because of mercy, uncommon mercy.
Obìnrin kẹta.
The third person is a woman.
Obìnrin kan wà tí ó jẹ́ ọlọ́lá.
There's this woman is so rich, very wealthy.
Second Kings chapter 4,
In the book of 2 Kings chapter 4,
verse 16, 17, 34 and 36. Ẹ lè ka gbogbo ẹ̀ tán.
verse 16, 17, 34 and 36.
Second Kings chapter 4,
The book of 2 Kings chapter 4,
verse 16 to 34.
verse 16 to 34. You can read everything straight up.
Ẹ kọ́ lẹ̀bẹ̀, ẹ lè lọ máa fi nǹkan tí mo sọ, ẹ lè wo nǹkan tó ń pè ní àánú tó ṣọ̀wọ́n.
Write it down, There you can find what I'm talking about, uncommon mercy.
Obìnrin yìí kò lọ́mọ rí,
This woman, she's barren, she does not have a child, but she's wealthy.
but ó lówó, ọlá wà lọ́wọ́ ẹ̀.
She has what we call wealth.
So ohun kan wà náà tí wọ́n náà ṣe aláìní ẹ̀.
There is something you too you are missing that is wanting in your life, and you don't have it.
Ó ní. Obìnrin yìí, nígbà tí àkókò tí a máa ṣàánú fún máa dé,
This woman, when that time of mercy came on,
òun fúnra ẹ̀ ló ra àánú. Ara nǹkan tí mo fẹ́ bá yín sọ láàárọ̀ ẹ̀ nìyẹn o.
she herself bought. Hold on.
Ẹ ó rà á.
She bought this thing called mercy, this word called mercy.
Tó bá fẹ́ rí àánú tó ṣọ̀wọ́n gbà, lọ́pọ̀ ìgbà èèyàn máa ń ṣiṣẹ́ fún.
Sometimes when you want to receive uncommon mercy in a multiple fold, you will need to work for it.
Èèyàn máa ọkùnrin níbi tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan, Àìsáyà, ó ní èmi nìyí, rán mi, ó ṣiṣẹ́ fún ni.
He said in the book of Isaiah that we talked about before, the man came forward and said, "Here I am, send me."
So èèyàn máa ń ṣiṣẹ́ fún àánú tó ṣọ̀wọ́n lọ́pọ̀ ìgbà.
People need to work for uncommon mercy in different kind of way. In a
Tó bá jẹ́ ọ̀lẹ, wàá rí i pé àánú á fò ẹ́ lórí torí pé ò ní fẹ́ ṣe.
If you are a lazy person, mercy will overshadow you. It will leave you because you don't want to help.
Obìnrin yìí fúnra ẹ̀ lórí wòlíì Ọlọ́run.
This woman, It is herself that saw the apostle, the man of God.
Ìránṣẹ́ Ọlọ́run lélẹ́yìí.
This is a man of God.
Ó lọ bá ọkọ ẹ̀.
And he went to the husband.
Ó ní ẹ jẹ́ ká kọ́ ilé kan fún ọkùnrin yìí.
Let's build a man for this man of God we are seeing.
Ó ní mo kíyèsí pé ènìyàn Ọlọ́run lélẹ́yìí.
Because I have the observation. Because this is a true man of God.
Ó ń gbóúnjẹ fún ní gbogbo ìgbà.
He filled this woman with food. This man with food all the time.
Ṣé ẹ rí i pé ẹni tí ò bá nífẹ̀ẹ́ kò lè ráàánú gbà?
Can't you see that the person that does not have love cannot receive from mercy?
Láíláí.
It is impossible.
Ó lóun kíyèsí pé ènìyàn Ọlọ́run ni obìnrin ọkùnrin yìí.
This woman said, I have this observation in my heart that this is a true man of God.
Ọkọ ẹ̀ tí ìbá block ẹ̀,
The husband that would have been a blockage to
ó make sure pé òun win ní àti ọkọ òun.
it. She ensured that she won the heart of the husband.
Wọ́n dẹ̀ kọ́ ilé.
And they built a house.
Wọ́n ọkùnrin ìránṣẹ́ Ọlọ́run yẹn, ibẹ̀ yẹn ló máa ń dé sí ní gbogbo ìgbà.
And they built this house to the extent that this man of God often
Ìránṣẹ́ Ọlọ́run ò mọ nǹkan tó lè ṣe mọ́.
This man was so perplexed. The servant of God was so perplexed. He doesn't know what to do.
Wòlíì yẹn ò ríran lọ́jọ́ yẹn.
The man of God could not see that day.
Kò mọ ìṣòro tóbìnrin yẹn ní.
Could not see what the problem, the challenge this woman had.
But ọmọ wòlíì ríran.
But the son of this man of God, the prophet, could see.
Wòlíì wípé ẹ jẹ́ kí n lọ sọ̀rọ̀ obìnrin yìí fún ọba, kí n sọ̀rọ̀ ẹ̀ fún gọ́vnà.
The man of God said, "Please let me go out and speak about this human issue to the king, to the governor, to the mayor."
Ọmọ yẹn sọ fún wípé, Olúwa mi, obìnrin mo kíyèsí pé kò ní ọmọ.
And the son said, "But my God, I have the observation that this woman is barren. She does not have a child."
Wòlíì sì wípé,
And the apostle said, "Woman, by this time next year,
obìnrin yìí ní ọdún tó ń bọ̀, àánú tí ò kọ́ mọ̀ nìyẹn o.
That is what we call uncommon mercy.
Pé ìwọ yóò gbé ọmọ dání.
That you carry your own child as well.
Ọmọ tiẹ̀ wàá gbé dání.
Your own child, you will carry it.
Ẹ gbọ́ nǹkan tí ọmọbìnrin yẹn sọ.
Hear what the woman said.
Ó ní, "Prophet of God,
He said, "The prophet of God, Please don't deceive me.
don't deceive me. Mo ṣe ti tèmi f'Olúwa ni, kì í ṣe torí pé kí n lè bí ọmọ, torí pé mo ti dàgbà.
I built the house and what I did for you were out of love, just on my own. It's not because of I want to receive something. It is because I'm old in age.
Mo ṣe fún Olúwa.
I did it for God."
Ṣé torí nǹkan, ṣé kì í ṣe torí ìṣòro nìkan ló ṣe ń lọ church?
Is it because of difficulty or challenges that you're going to church?
Ṣé ẹ̀yin lọ sí church nítorí ìgbàlà ọkàn yín gangan gan?
Are you going to church because of your own salvation of your soul?
Ṣé ẹ lọ sí ilé ìjọsìn nítorí pé ayé yìí máa tán lọ́jọ́ kan tó máa kù ibi méjì, ọ̀run àpáàdì àti ọ̀run rere?
Are you going to church with a kind of thing in your mind, a kind of awakening in your mind that there is this whole world that we have and all these things around us is going to be destroyed, and there will only be two places left for you to go? Is either heaven or hell?
Obìnrin yìí bí ọmọ o.
This woman gave birth to a child.
Ọmọ yẹn kú. Gbogbo ibi tí mo sọ fún yín ló wà nù bẹ́ẹ̀ o.
After she gave birth to the child, the child died.
Ọmọ yẹn kú.
The child died.
Obìnrin gbé ọmọ yẹn sórí bẹ́ẹ̀dì tó ti kọ́, ilé tó kọ́ fún wòlíì yẹn, ó gbé ọmọ yẹn sórí bẹ́ẹ̀dì yẹn bẹ́ẹ̀.
After he gave birth to the child, the child died. This woman took that child and laid it upon the bed that he built, the house he built for the prophet.
Ó lọ bá wòlíì yẹn padà níbi tó wà.
And he went back to call the prophet where the prophet has gone
Pẹ̀lú ẹ̀rín àti ayọ̀ ló débẹ̀.
with a joyful song and happiness.
Kò bú wòlíì yẹn o.
He could not, he did not, she did not abuse this prophet.
Ibi tẹ́ ẹ fi mọ̀ wípé kì í ṣe pé ó wá Olúwa nítorí ọmọ nìkan.
That is where you know that she has not gone to see God because of childbearing, child, fruitful, unable to give birth to a child.
Kò fẹ́ràn ìránṣẹ́ Ọlọ́run nítorí nǹkan tó nídìí lọ́wọ́ ẹ̀.
And she does not love the man of God because of what she needed from this person.
Òun ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ yín ó rí ìyanu lónìí. Ìdí tọ́pọ̀lọpọ̀ yín ṣe fẹ́ràn ìránṣẹ́ Ọlọ́run, bíṣọ̀pù ẹ, pásítọ̀ ẹ, àpòsù ẹ, ìdí tó fi fẹ́ràn ẹ ni pé ohun tó fẹ́ gbà lọ́wọ́ wọn nípa ti ẹ̀mí.
Some of the things that make us to not receive from some of these people is because of we love them not because of who they are, but because of what we want to receive in terms of the spirit from them.
But obìnrin bó ṣe jẹ́ ọlọ́lá ètò tó lówó tó wà òkè tó,
This woman, how wealthy, as much as she's so wealthy,
ó yọ̀ǹda ayé ẹ̀ fún Ọlọ́run.
she gave up her life to Christ.
Wòlíì yẹn ò tún ríran pé ọmọ yẹn ti kú.
And this prophet could not also see again for the second time that this child has died.
Ó ní Olúwa ó fi èyí pamọ́ fún mi.
And he said to God, God, you have hidden this from me.
Ìgbà tó débẹ̀ ó jí òkú ọmọ.
But by the time he got there, this prophet awoke the dead child.
Ní ọjọ́ yẹn nílùú yẹn kì í ṣe ọmọ yẹn nìkan ló kú.
That day, it was that child alone that died
Ṣùgbọ́n torí àánú tó ṣọ̀wọ́n,
because of uncommon mercy.
ọmọ obìnrin yẹn nìkan ló dìde.
It was the child of this daughter, woman alone that rose up.
Ohun tó ń pè ní títóbi Ọlọ́run nìyẹn.
That is what we are talking about, the big and the mightiness of God.
Ìwọ nìkan kọ́ náà ló ń wojú Ọlọ́run fún ọmọ.
It is not you alone that is looking up to God for a fruit of the womb.
Ìwọ nìkan kọ́ ló ń wojú Ọlọ́run fún ìwé nílùú tẹ́ wáyé.
It is not you alone that is looking for God, up to God for a document in Finland.
Ṣùgbọ́n tí Olúwa bá kọjú sí ọ, ṣàánú fún ẹ.
When God faces you and have mercy upon you,
Olúwa á ṣoore fún ẹrù á bà ẹ́.
God will bless you and you will be scared.
Ẹ jẹ́ kí a lọ sí mìíràn.
Let's go to the next one.
Ẹni tó tún rí àánú gbà.
The person that also received mercy again is another woman, a widow,
Obìnrin opó leléyìí. Ọmọ kan ṣoṣo ló tún bí.
and she only have one child.
Luke chapter 7,
The book of Luke chapter 7,
verse 13 to 15.
verse 13 to 15.
Luke chapter 7, verse 13 to 15.
The book of Luke chapter 7, verse 13 to 15.
Ẹ rí i pé obìnrin yìí, ó ti ṣàánú fún àwọn èèyàn púpọ̀ púpọ̀.
You see this woman, she has blessed and helped a lot of people.
Ẹ àwọn gan tó jẹ́ kó ràánú gbà ní àwọn tó ti ràn lọ́wọ́ rí.
Most of the people that make us for her to receive mercy are those people she has blessed, neither help.
Wọ́n ń sọkún nípa ẹ̀.
They were crying because of her.
Irú obìnrin kọ́ ló yẹ kí ọmọ ẹ̀kan yìí ó kú.
It is not this kind of woman who has been a blessing to us to lose her only child.
Ìbéèrè mi lọ́wọ́ yìí tẹ́ jókòó tàbí tẹ́ ń wò mí lélẹ̀.
My question for you sitting looking at me or watching me on the line.
Ṣé nǹkan kan lè ṣẹlẹ̀ sí ẹ nílùú Finland káwọn èèyàn sọ wípé Ọlọ́run jọ̀ọ́ bá wa yọ kúrò nínú wàhálà, ṣé kìí ṣe pé wọ́n á sọ pé Ọlọ́run mú ọ?
Could something have happened to you as you are living in Finland and the people around you will tell you that, why should it have been you? It shouldn't have been you. Rather they would say, yeah, God cash him. It's time for his repayment.
Wọ́n sọ ilé ìlóyìnbó. Tí o bá lọ, tí wàhálà bá ṣẹlẹ̀ sí ọ, ṣé kìí ṣorin tí Elémùrè kọ nígbà ayé Èkìtì ọjọ́ sí pé Èkìtì yéye o, Èkìtì yéye, ìjà parapọ̀ káṣọ kan, Èkìtì yéye. Nígbà ọkọ̀ tán, wọ́n fún wa ní state after state, ó wá tó yí àwọn Ondo state wa, ó ní àti rúnka ìwà o Èkìtì kété, another album nìyẹn o. And when he finish that album, àwọn ará Ondo state wá rí i pé àwọn Èkìtì professor pọ̀ láàrin wọn, wọ́n mọ̀ pé wọ́n ń kàwé gan-an, wọ́n ní àti ríbi tì í sí o Èkìtì kété. Ohun tí mo ń sọ fún yín lélẹ́yìí o, tí problem kan bá ṣẹlẹ̀ sí ẹ, Àwọn mélòó náà máa dúró nítorí ẹ kán sọ pé, "Ah, obìnrin kò yẹ kó ní problem, ọkùnrin kò yẹ kó ní problem"?
When a problem is How many people will be able to stand beside you and say that no, this thing should have not happened with you, and they stand with you with love?
Nígbà tí Jésù gbọ́ bí wọ́n ṣe ń dárò fún obìnrin yìí,
When Jesus heard how they were weeping and sorrow for this person, Jesus Christ that does the work of mercy
Jésù ti ń ṣiṣẹ́ àánú, ó dúró nítorí obìnrin yẹn, ó dẹ̀ gbé ọwọ́ lé àga pósí yẹn.
and stood because of this one. And he lay his hand upon the casket.
Òkú yẹn dìde.
And the dead of that child rose again.
Lọ́jọ́ yẹn náà, kì í ṣe ọmọ ẹyọ kan ṣoṣo ló kú ní ìlú yẹn.
This same day I'm talking about, it is not this child alone that has died.
Bọ̀ nítorí pé a fẹ́ ṣàánú fún ẹnìkan,
But because we want to have mercy for somebody, and that mercy works.
àánú dẹ̀ ṣiṣẹ́ fún. Kí ló rò pé Ọlọ́run ò lè ṣe?
What is it that you think that God cannot do?
Ohun tó ṣòro gbàgbọ́ náà pè ní àánú.
What is unbelievable? It is what we call love and mercy.
Kí Olúwa jáde sí èèyàn nígbà tí ìrètí èèyàn pin náà pè ní àánú.
When God appears to you when hope is lost.
Ǹjẹ́ o mọ̀ pé Ọlọ́run lè jáde sí ọ nínú ìlú ìkígbà ẹ̀ kó yí padà?
Do you know that God can appear to you and your situation will change around in Finland?
Ẹ sà, ọkùnrin kan, ẹni tó yẹ kó ṣe gómìnà Lagos State, ó máa mú wá sọ́dọ̀ mi, is my close friend, ṣùgbọ́n lónìí ẹ̀sìn sí president ni. Mo sọ, mo ní, "Ọ̀gá, ó máa di aláṣẹ lórílẹ̀‐èdè yìí." Ó ní sà, ó lóun ò mọ̀ nípa ìyẹn. Mo ní, "Ọ̀gá, tí àánú bá dé, kò sẹ́ni tó lè stop."